Ọlọ́run ti declare wa, ó ti dá wa ní Yorùbá, ó ti fún wa léde, ṣe gbogbo nǹkan fún wa. Nígbà tó Ọlọ́run dẹ̀ máa ṣe ìyanu, gbogbo àgbáyé lápapọ̀ wọ́n agree to right to self-determination, especially fún indigenous people. Automatic nìyẹn, tí ò tiẹ̀ ní wọ́n ní wọ́n pẹ́nu rárá, tí ò tiẹ̀ gbọ́dọ̀ ní interference nínú. Òun lọ́lọ́run ṣe fáwọn Yorùbá. Nígbà tó Ọlọ́run dẹ̀ ti já ríran, tó ti já mọ̀nà, tó ti fi nǹkan yé wa. So kí ló dé? Nǹkan tí anybody ò lè ṣe nínú ayé tuntun tá a wà yìí, ẹ wá ń purọ́, ẹ̀ ń dúró kéèyàn kan declare yín, ẹ̀ ń dúró kéèyàn kan recognize yín. Yes, tá a bá dúró àṣọ orílẹ̀-èdè, nǹkan táwa ń béèrè pé recognition tá à ń béèrè fún ni pé ẹ jọ̀ọ́, orílẹ̀-èdè ni wá o, ẹ jọ̀ọ́ o, ìran Yorùbá ti wà o kóyìnbó tó dé o. À ń pariwo ara wa síta ipe òkè kan recognize wa, kọ́ mọ̀ pé àti inú Nàìjíríà yẹn, kì í ṣe Nàìjíríà ló wà ní Nàìjíríà o, àpapọ̀ ìlú náà ń pè Nàìjíríà o. Kò kí ń ṣe pé Nàìjíríà jẹ́ nǹkan kan o, geographical expression ni o. Àpapọ̀ ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ìkọ́nù àwọn àpapọ̀ yẹn, ṣèbí lẹ́tà tán kọ sí, ṣèbọn kọ síbẹ̀ wípé different groups ló wà ń bẹ̀, diversity wà ń bẹ̀, ṣèbọn kọ síbẹ̀? Wọn ò yẹnu padà náà. Ṣèbọn mọ̀ nígbà tí ò ṣe pé wọn ò mọ̀? Sọmọ aláwọn ò mọ̀ ní ẹyẹ òyìnbó kọ́kọ́rọ́ tán fi tipa ẹyẹ òyìnbó kúrò, ṣé oníkàkó ní ó lè bà bẹ́ẹ̀ ni? Yes, à ń béèrè pé recognize wa o, torí fún àìmọye ọdún wọ́n ti pa ìtàn, wọ́n ti pa ìtàn run o, wọ́n ti yí ìtàn padà o, kò sí tàn lẹ̀ mọ́ o, wọn ò jẹ́ kí anybody mọ ibi tó ti wá o. Àwa Yorùbá rèé o, àwa ti rí lé, Ọlọ́run ti fi wá mọ̀nà lé o, a ti ríran o. Ṣé bá ń pariwo pé kan recognize wa, òun nìkan tá à ń sọ. Nígbà tá a bá ti wá bẹ̀rẹ̀ interim government ń sìn pẹ̀lú àṣẹ ti Ọlọ́run, tí interim government bá ti débẹ̀, àwọn orílẹ̀-èdè tá a ti ń bá sọ̀rọ̀, bá ṣe ṣe gbogbo ẹ̀ láti jọ́ ẹ̀ tá à ń ṣàlàyé lè ṣe gbogbo ẹ̀ oríṣiríṣi, tán rí gbogbo ẹ̀ lọ́tún lọ́sì, àwọn àṣẹ̀ṣẹ̀ wá dìde láti máa sọ pé àwọn náà recognize, àwọn congratulate wa, ó tẹ́ wọn lọ́rùn, ó ṣe o. Bó ṣe wà nìyẹn náà. Àìmọye ìlú lágbàáyé tẹ́ pé ó ní ìwọ̀nba ìlú tó recognize ẹ̀ in terms of international relations. Ìwọ̀nba ìlú ni ó recognize. Ìmí ẹyọ kan ni, ìmí 14, ìmí 50, ìmí 60, ìmí gbogbo wọn dẹ̀ ní, ìmí gbogbo wọn kọ́. Wọ́n dẹ̀ wà ń bẹ̀. Kì í ṣe gbogbo ìlú tó wà lágbàáyé ni gbogbo everybody recognize now. Ó tẹ́ wọn lọ́rùn, wọn bá wọn ṣe. Kò tẹ́ wọn lọ́rùn, wọn jọ ṣe. Ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ nìyẹn. Àti ìdébẹ̀ yẹn, a dẹ̀ máa débẹ̀. Tó tí interim government bá ti dé ń sìn, ojú àwa fi hàn gedegbe. So ìlú wo ló fẹ́ bá Yorùbá nation ṣe? À ṣẹ̀ṣẹ̀ máa rí wọn, á máa rí wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí gbójú jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí kí wa. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lẹ́yìn tẹ́lẹ̀, kò sí ẹ̀rọ ẹ̀yìn mọ́, ọ̀rọ̀ wájú ló máa kàn sìn, torí wọ́n rí i pé ẹ̀tọ́ ni. Àwọn dẹ̀ lè sọ boldly pé orílẹ̀-èdè ni yí o, àwọn dẹ̀ support orílẹ̀-èdè yìí, torí àwa gangan fúnra ara wa a ti rìnrìn yẹn débẹ̀, a ti bọ́ sí ipò ẹ̀tọ́ wa. Tá a bá bọ́ sí ipò ẹ̀tọ́ wa, ta náà fẹ́ kí? Ta náà fẹ́ congratulate? Ta náà fẹ́ bá sọ̀rọ̀? Torí àti dé final stage wa. Tá a bá rìnrìn yẹn dé final stage, ó ti di dandan náà. Ètò bá lòun fẹ́ kí wa, kí wa. Ètò lòun fẹ́ mọ̀ wá, mọ̀ wá. Ètò fẹ́ bá a ṣe, bá wa ṣe. Àdẹ̀jọ ṣe under mutual respect ní. Èèyàn kan kò lè wá bá wa pé nítorí kóun lè bá wa ṣe, kóun lè recognize wa, nítorí náà condition condition níbo? Lọ́dọ̀ ta ni? Kì í ṣe ìran Yorùbá o. Ọlọ́run ní jáde aburú àákò olóko ẹrú kan àtúníwọ̀ mi lágbára Ọlọ́run, lágbára ẹ̀jẹ̀ Jésù, àwọ̀kọ ẹrú mi o. So kò sí pé condition, ẹ wá gba condition lọ́wọ́ ta ni, fún kí ni? Kì í ṣe ìgbéraga náà. Ní àgbáyé lápapọ̀ àgbáyé, ìlú mélòó, ìran mélòó ló ní nǹkan tọ́lọ́run fún wa? A ní mineral resources, natural resources, human resources. A kàn ní lásán, a ní abundantly. Ṣé gbogbo nǹkan tá a níyẹn, èèyàn kan á ní ká forí balẹ̀ fóun? Irọ́ o. Tá a ti jáde lóko ẹrú yìí, àtúnrí ọ̀tá wa mọ́ táyé máa fi parẹ́. Kò sí nǹkan tó jọ, kò sí, kò sí nǹkan tó jọ. So wọ́n tó bá lò fẹ́ mọ̀ wá, mutual respect ni o. Mo, how do you say, èmi àjọṣe level kan náà, level kan náà ni. Ọ̀rọ̀ pé bóyá ẹ mo tóbi, ó tóbi, ó tóbi sáàyè ẹ náà ni, àwa náà tóbi náà. Tí wọ́n bá fẹ́ di ìbò nísìn ní UN, tí wọ́n bá fẹ́ dìbò ńbẹ̀, vote ẹyọ kan Òun ni China ní, òun dẹ̀ ló ní largest population lágbàáyé. Ìlú tó jẹ́ pé bóyá, is it 20,000 àbí mélòó ni Tuvalu yẹn náà, mélòó ni? Òun náà ní vote ẹyọ kan, ẹyọ kan, vote ẹyọ kan tó ní, òun náà ní China ní. China ò sọ pé nítorí òun ní largest population, ẹ jọ̀ọ́, ẹ bá òun fi kún vote òun o, ẹ jọ̀ọ́ o, vote òun kó pọ̀ sí o. Irọ́ o, ẹyọ kan yẹn náà ni o, ẹyọ kan, vote kan ni. Bá Amẹ́ríkà ṣe gbẹ́ pé, ah, number one, number one country, kìíní kan country, ẹyọ kan ní vote ẹ̀, kò ju bẹ́ẹ̀ lọ. Àwọn tó kù náà, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan ní vote oníkálukú. Ẹ̀hẹ́n, tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tí ọ̀kan máa ní ká forí balẹ̀ fóun lórí kíni? Kí ló ní? Àkòsí yẹn ń bẹ o. Yorùbá ò forí balẹ̀ fẹ́nikẹ́ni o. Ọlọ́run ti ṣẹ́gun yẹn fún wa o. Ọlọ́run là ń forí balẹ̀ fún. Gbogbo ètò dẹ̀kù, kájọ respect ara wa ni, kájọ ní agreement pẹ̀lú mutual respect ni. Ṣe rí ibi tá a délé ní Occupy Yorùbá Nation now, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. A ní láti bọ́ sí ipò ẹ̀tọ́ wa o, ká lè lo ògo wa ni o, torí fún gbogbo adúláwọ̀ ni o, ó di dandan o. Ṣe mọ̀ pé àkọọ́lẹ̀ ni? Ẹni tí ò bá yé, kó lọ kọ anthem Yorùbá, kó lọ kọ́, kó fetí sí, kó gbọ́ dáadáa, á rí i pé àṣà àsọtẹ́lẹ̀ ni, ó ti wà ńlẹ̀, à ń láti ṣe, ó ti di dandan. So àwọn tó ń dẹ́rù bà yàn, kí lẹ fẹ́ dẹ́rù bà yàn fún? Má jáde ṣe jẹ́, má jáde ṣe jẹ́, ó ti di dandan. Àṣà ń láti ṣe nǹkan tọ́lọ́run fún wa, ògo tó fún wa yẹn, tó ní ká jẹ́ ògo adúláwọ̀, kí gbogbo ayé rògo wa. A dẹ̀ láti bọ́ sípò ẹ̀tọ́ wa, à ń láti ṣe nǹkan tó yẹ ká ṣe nísìnyí dẹ̀ ni, déédé àsìkò yìí, déédé ìgbà yìí, kò tún sí ìgbà míì mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ lọ wádìí ẹni tí Ọlọ́run bá fún ní ẹ̀bùn yẹn. Kò sí ìgbà míì mọ́ o, kò sí àsìkò míì mọ́ ẹ̀, déédé àsìkò yìí ni. Torí ẹ ti rí pé àsìkò yìí, torí Ọlọ́run ló rìn ìrìn yẹn fún rẹ̀. Ẹ ti rí ọ̀nà tó ń gbègbà, ẹ ti rí adúrò ogun tó ṣẹ́, ẹ ti mọ̀ pé òun ló rìn. Àsìkò yìí ni o, kò yí padà, kò yí padà rárá rárá. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá nísìnyí, ó dàbí ọ̀rọ̀ mo máa ń sọ wípé ọ̀rọ̀ landlord. Ṣe rí landlord tó ní ilé, tenant ò sanwó bóyá fún bíi ọdún kan, ọdún 2, ó wá lóun fẹ́ lé tenant jáde, ló bá lọ sí court, ládájọ́ bá gbọ́ ẹjọ́ náà, bá ní òkè ẹ lọ lé jáde. Wọ́n fún ní eviction notice, ipò wọn máa lé jáde. Ṣe mọ̀ pé landlord ti ní ìwé lọ́wọ́ láti lé tenant jáde? Ṣe mọ̀ pé ó ti ní ìwé lọ́wọ́ láti lé tenant? Tenant náà dẹ̀ ti ní ìwé lọ́wọ́ pé tenant, landlord bọ̀ wá gba ilé ẹ̀. Ṣe mọ̀ pé ó ti wà bẹ́ẹ̀? Well done. Ṣe mọ̀ pé until tí landlord bá dé, ṣe mọ̀ pé tenant máa kọ etí ikún sí ni? Ó ń ṣẹlẹ̀ dáadáa. Wọn ò ní dẹ́ ẹ lóhùn, wọn ò ní kó ònú ilé yẹn, wọ́n máa jókòó síbẹ̀ ńgbà tó kúkú tì wá lé wọn. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Tí wọ́n bá kọ ẹ, àwọn máa wá evict, àwọn máa evict ẹ, wọ́n máa jókòó pa ni. So gbà tí landlord ò dẹ̀ tí wá dé láti sọ pé gba o pépà eviction rẹ̀, ó yá, ó yá, bailiff, ó yá, sọ fún kó bọ́ta jáde ńlé mi o. Níjọ́ tí landlord bá tó dé pẹ̀lú ìwé owó ẹ̀, òun ni tenant ṣẹ̀ṣẹ̀ wá rí pé àṣé landlord yìí mà tiẹ̀ mean ẹ̀ gan, bàbá yìí mean ẹ̀ o, ìyá yìí mean ẹ̀ o, àfi kóun ya kúrò, á wá kó ẹrù ẹ̀ bọ́ta. Until ìjọ́ tí landlord bá tó dé, tenant olóhùn ò mọ̀ o, tenant olóhùn ò gbọ́ o, ó rí o, kò ní dáhùn, á máa gbádùn lọ́n tiẹ̀ ni, tádẹ̀ máa ṣe bó ṣe wù. But tí landlord bá ti wá dé pé àá yé bó mọ̀ pádájọ́ ti fóun níwèé ẹ̀, anígbà tẹ́ ẹ̀ tí wà ń kọ́. Ibi tá a dé nìyẹn o. Ibi tá a dé, ìwé wà lọ́wọ́ wa, ìwé wà lọ́wọ́ tiwọn, wípé orílẹ̀-èdè ni wá o, a fẹ́ bọ́ sípò wa o, a fẹ́ gba ẹ̀tọ́ wa o, a fẹ́ gba ogún wa o, a fẹ́ gba ọlá wa, a fẹ́ gba dúkìá wa o. Ìwé wà lọ́wọ́ wa, ìwé wà lọ́wọ́ àwọn náà. Àwọn náà yá ń wòran tiwọn pé ńgbà tá a kú tí ì dé láti sọ wípé ẹjọ́ o, dúkìá yẹn a fẹ́ wá claim ẹ̀ finally, A fẹ́ gbà finally ká lè máa lò ó, a fẹ́ occupy ẹ̀. Nígbà tá a ti dé, ó ti dandan kán máa lò lọ. So àwọn tó ń sọ pé má jáde, ẹ̀yin fẹ́ kán máa lo dúkìá ọmọ Yorùbá lọ lẹ́yìn tọ́lọ́run ti ṣoore fún wa pé ìwé yín rẹ lọ fi gba nǹkan tẹ́ fẹ́ gbà. Kò sí wàhálà, ìyanu ti ṣẹlẹ̀, ojú òní tì wá lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká dìde o. Eléyìí ò ń ṣe bóyá ọgbọ́n mi wà, kò sọ́gbọ́n mi o, kò sí ọgbọ́n kankan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí ọ̀nà kankan mọ́ àfi ká máa lọ́lé. Ẹ já máa lọ́lé torí àtúnṣe nǹkan téèyàn tiẹ̀ máa ṣe ti pọ̀ jù. Gbogbo nǹkan tó wà lẹ́yìn ground zero ni, kò sí nǹkan. Àwọn ọmọ Yorùbá máa dìde tán ni, àní rà o, mò ń sọ o, àní rìn o. A máa ń láti sá eré ká fò torí ibi tán fa ara wọn sí sẹ́yìn dé, ó ti pọ̀ jù. À ń láti dìde tán pátápátá pẹ̀lú mind wa, mindset wa pé a ti dìde láti gbé orílẹ̀-èdè wa ní arugẹ, kógo orílẹ̀-èdè wa lè búyọ. Kò ṣeé dúró wò, wọ́n ti bà nǹkan jẹ́. Kò sí ìgbà míì o, déédéé ìgbà yìí ni àwọn tó dẹ̀ láwọn fẹ́ ṣe gbégbàgbọ́n fẹ́ dìbò. Nàìjíríà nìyẹn. Ọlọ́run ṣe map Yorùbá gédégbé ló dá yọ. Ọlọ́run dẹ̀ tiẹ̀ ti pín dáadáa pẹ̀lú omi o, tí ò bá ń ṣàwọn alábòsí yìí o, tán tún re wá sísàlẹ̀ o, tán ní North Central. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ilẹ̀ Yorùbá nìyà. Kwara àti Kogi, ilẹ̀ Yorùbá nì. Ọ̀yọ́ Empire, ibi tán ń pè ní Kwara lẹ́ni ní. Ta ló ń parọ́ fún ta ni? So Yorùbá ti dá dúró. Right àwọn tó fẹ́ dìbò, tó fẹ́ gbé gbàbọ̀, right wọn ni, but under Nigerian process nìyẹn, kán lọ sí Nàìjíríà. Bó ṣe wà nìyẹn. Àwọn ò bẹ́nikẹ́ni jà pé ẹ kọ́ má dìbò, kò sí ètò kan wa tó ráwò sí Nàìjíríà. Káwa lọ gba ẹ̀tọ́ wa ni, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe ìgbésí ayé tiwa bọ́lọ̀ ń ṣe tò sílẹ̀ fún wa ní dáadáa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ agbégbèsè, ẹ má jẹ́ àjókòó. Lẹ́yìn bá jókòó sínú ilé ẹ̀hẹ́n, àwọn tán ní kán jókòó sínú ilé ẹ̀hẹ́n, 2022 kó lulẹ̀. 2022 ò lulẹ̀ o, Ọlọ́run ṣe ìyanu o. 2022 gangan ni Yorùbá ti gba ìtúsílẹ̀ tí àgbáyé ti mọ̀ pé Yorùbá ti sọ pé final final, ẹ̀ àwọn ò ṣe mọ́, àwọn ti dúró. Ẹ mọ ìgbà tí Yorùbá ti ń pariwo òun fẹ́ dúró, òun fẹ́ dúró. Ìgbà tó di bí ẹnujọ́ 3 tí Yorùbá bẹ̀rẹ̀ sí wá tiẹ̀ wá sọ di pé òkè, àwọn ò tiẹ̀ ṣe nǹkan mímọ́, àwọn ń lọ ni. Gbogbo ọ̀nà la fi ń declare. Ẹ lọ wo definition declaration now. Gbogbo ọ̀nà ni gbogbo wa fi ń declare. Ètò Ọlọ́run dẹ̀ ní ká ṣe kó lè rinlẹ̀, kó lè jẹ́ ẹ̀rí, kó lè jẹ́ ìgbéga ìtúsílẹ̀ ọmọ Yorùbá. A ṣe, Ọlọ́run ló ṣe náà. Ọ̀nà tá a fẹ́ gbé gbà ọ̀tọ̀, ọ̀nà tó Ọlọ́run gbé gbà fún rẹ̀ fóògùn ẹ̀, òun ló ṣe. Ó dẹ̀ ti wà ń bẹ̀ nìyẹn, kò yí padà. Ìyẹn ò ṣe é ṣe lẹ́ẹ̀mejì. Tá a fẹ́ ṣe, tá a fẹ́ occupy, wọn kì í ṣe lẹ́ẹ̀mejì. Final nìyẹn, wọn ń ṣe lẹ́ẹ̀mejì, kò ṣeé ṣe lẹ́ẹ̀mejì. Ẹ lọ occupy ìlú yín lẹ́ẹ̀mejì o, ẹ̀ẹ̀kan yìí náà ni, final nìyí, kò yí padà. Ètò dẹ̀ tún jẹ́ ẹ̀dùn ọkàn fún mi ní pé àwọn ológun wa, àwọn ọmọ Yorùbá tó wà ní armed forces, gbogbo wọn, oríṣiríṣi ni mò ń gbọ́ lóríṣiríṣi nínú wọn, àti army o, àti sójà o, àti police o, àti eléyìí o, air force ni o, immigration, gbogbo wọn, mò ń gbọ́ nǹkan kan tó common láàrin wọn. Wọ́n á máa ní ẹ̀rù ń bà wọ́n. Ọmọ Yorùbá kẹ̀, àkọ́kọ́ ọmọ Yorùbá, ṣó yẹ kó máa sọ pé ẹ̀rù ń bà ọmọ Yorùbá tí ò bá ń ṣe pé àwọn ìka amúnisìn yìí? Ẹ̀yin tẹ́ tún wá ní ẹ wọṣọ ọmọ ogun, ẹ kí lẹ wọṣọ ọmọ ogun fún? Ṣé wọ́n máa ń pè rẹ̀ ní ọmọ ológun àbí ẹ wọ́n máa ń sọ ọmọ Yorùbá ní ọmọ balógun? Akíkanjú lọmọ Yorùbá. Ẹ̀yin tún wá lọ ẹ́ńtà, ẹ lọ báwọn ṣe ń sọ, ẹ lọ wọnú iṣẹ́, ẹ lọ ń ṣiṣẹ́ tó jẹ́ tológun, ẹ wá ní ẹ̀rù ń bà yín ní ọmọ Yorùbá. Kíní yẹn bà ọ̀tá mi lọ́kàn jẹ́. Mo wá ń láti padà sí orí ìtẹ́ àánú pé wọ́n lọ́hùn, kí ló tún dé báyìí tó jẹ́ pé àwọn tó tún jẹ́ ọmọ Yorùbá ológun, wọ́n tún sọ pé àwọn yàyà wọn ń já ẹ̀, wọ́n fẹ́ ṣe kinní kan, oríṣiríṣi nǹkan náà ti fi kó ẹ̀rù bà wọn náà. Owó iṣẹ́ àwọn èèlò náà san fún yín o, Ṣé wọ́n treat yín bí èèyàn ni? Ṣé wọ́n mọ iṣẹ́ tẹ̀ ń ṣe ni? Ẹ̀rù ń bà àwọn ẹ̀ kán máa rò pé kinní kan kán máa rò pé kíní. Ẹ̀rí ti wà ń bẹ, ẹ̀rí wà ń bẹ. Àgbáyé ló mọ̀ pé tí ìran kan bá dìde tán lọ, gbogbo yín pátá tó wà nù forces, ẹ láti padà sílé. Ìyẹn ò ń ṣe pé bóyá ẹ tako òfin ibi tẹ́ wà ó tì o. Ẹ padà sílé ni. Èyí tó bá dẹ̀ lóun ò padà sílé, á di ọmọ ìlú yẹn ni, nítorí o ò lè wà nú aṣọ ogun kó o defend ìlú kan against ìlú ẹ. Àgbáyé ló mọ̀ yẹn. Ìyẹn ń ṣe pé bóyá ẹ alùfin àbá arúfin, ó tì o, ó tì o, rárá rárá o. Yorùbá ti dúró, ìran Yorùbá nìyí, ẹ̀jẹ̀ Yorùbá nìyí. Ẹ padà sílé, ẹ padà sílé. Ilé yín, ìran yín ló yẹ kó jẹ́ first lọ́kàn yín. Kò kí ń ṣe pé bóyá owó oṣù àbí ìlú tẹ wà, ìlú yẹn kọ́ mọ́. No way. Kì í ṣe Nàìjíríà mọ́ náà, ń ṣe bí Yorùbá nation ní. Ọmọ Yorùbá ní, ìran Yorùbá nìyí. Kí ló dé tó jẹ́ pé máa máa bẹ̀rù láti gbé ìgbésẹ̀ lórí ìran yín? Yorùbá first. Ìyẹn ló jẹ́ kí n lọ síwájú tẹ́ àánú. Mo wá béèrè lọ Ọlọ́run pé, Ọlọ́run, kí ló tún dé tọmọ Yorùbá tó wà nínú aṣọ tó ń pè ní uniform, whatever type, bóyá nu military ni o, bóyá nu air force ni o, navy ni o, immigration, customs, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí ló dé tí wọ́n sí each one of them, gbogbo wọn tó ń exhibit fear tí mo ń sọ nìyí o? Weapon ọ̀tá ni o. Mo wá bẹ̀ Ọlọ́run, mo wá rí ìṣípayá yẹn pé ìdè leléyìí. Ha, ìwọ Ọlọ́run, kábíyèsí, ọba ayérayé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ẹ bá mi ṣàdúrà fún gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nínú iṣẹ́ ológun, tí wọ́n ń wọ uniform, whichever uniform tó ń wọ̀. Ẹ bá mi ṣàdúrà fún wọn, kọ́lọ́run kó yọ wọ́n kó nú ìdè o, kọ́lọ́run tú wọn sílẹ̀ ní gbogbo ọ̀nà tán bá ti fi ṣe ìdè lórí wọn, láti suppress wọn, láti oppress wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gba àdúrà gidi kán kúrò ní ìdè o. Kọ́lọ́run kó bá wa já gbogbo ìdè dànù, gbogbo nǹkan tó ń jẹ́ ìjayà, ìdè ìjayà, ìdè ìbẹ̀rù. Wọ́n ṣe débi pé wọ́n á gbé ẹni tí ò tọ́, tí ò yẹ, ẹ̀ bá how do you say, ẹni tí ẹ̀ bá wọn ṣe ń sọ Yorùbá, ẹni tí ò tó wọn in rank, wọ́n á fi ṣe ọ̀gá fún wọn. Ó yẹ kán ti promote wọn, wọn ní promote wọn o. Wọn ò ní lè sọ̀rọ̀, wọn ò ní lè ṣe nǹkan. Wọ́n á wá gbé ẹni tí ò tó wọn, tí ò tiẹ̀ ní nǹkan kan, tí ò mọ̀ kankan wá sí wọn lórí. Àwọn náà máa máa ṣiṣẹ́ yẹn o. Pẹ̀lú ẹ̀, ẹ̀rù tún sì máa máa bà wọ́n. Ẹ̀ kán má ní kinní kan, kán má sọ kinní kan. Wọn ò mọ right wọn. Even wọ́n ṣiṣẹ́ ogun, wọn ò mọ right wọn, wọn ò mọ ẹ̀tọ́ wọn, nítorí wọ́n ti fi ìjayà sí wọn nínú. Wọ́n á ní kó lọ fèsì àwọn tó ń fẹ́ bá jà, kò ní sí weapon, wọn ò ní fún wọn support. Pẹ̀lú ẹ̀, wọn ò lè ṣe nǹkan kan. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni o, mo gbàdúrà ni o. Ọlọ́run ló fi yé mi o, kò ń ṣe pé ọ̀kan ló sọ fún mi o. Bí mo ṣe máa ń sọ, èmi ò kì í ṣe Google Map o, mi ò ń ṣe Google anything. Tó bá rú mi lójú, mo ń lọ síwájú tí àánú straight ni. Èmi máa béèrè ní lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó ní gbogbo ìmọ̀ pátá, ọba tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀, ọba tí nǹkan kan ò ṣókùnkùn wájú ẹ̀. Bí òkùnkùn ṣe dúdú tó, ìmọ́lẹ̀ ni níwájú Ọlọ́run alààyè. Òun ló mọ ohun gbogbo, òun nìkan náà la fi ní mọ̀nà. Ọwọ́ ẹ̀ ni mo ti béèrè, Ọlọ́run wá ṣàlàyé fún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà fún gbogbo àwọn tán ọmọ Yorùbá, kán kúrò ní ìdè o, kán ní ìgboyà, kán dẹ̀ mọ̀ wípé ẹ̀tọ́ àwọn ibi tán ní ìbẹ̀rù dé nìyẹn, wọn ò tún dá ẹ̀tọ́ wọn mọ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.